Yorùbá Nation, Yorùbá Nation. Ṣé ẹ ti rí flag wa? Ọ̀pọ̀lọpọ̀ kò yé wa. Ìgbà tí bàbá wa Professor Banji Akíntóyè tó ní ẹ jáde sílé yín, níwájú ìta yín, kẹ́ ẹ gbé flag Yorùbá, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ń pa polongo Yorùbá. Àwọn tó bá ń kọjá, tó bá ń lọ ní títì, wọ́n máa béèrè pé kí ló ń ṣẹlẹ̀. Nígbà tá a bá ṣe tí a ní over 50 million nílẹ̀ Yorùbá, everybody will do it in their own way, bó ṣe yé wọn sí. Àmọ́ àwọn míì wọ́n wá jókòó sílé, wọ́n ní kọ́ gbé ọmọ rally kéékèèké ló máa wá bí rally ńlá. A ní káwọn èèyàn jáde fún ọ̀sẹ̀ kan káàkiri nílé wọn, kọ́ dẹ̀ gbé banner tiwọn, banner ilé "Self determination is our right, it is not a crime." Kẹ́ ẹ dẹ̀ kọ Yorùbá anthem, kẹ́ ẹ kọ́ kí gbogbo ayé gbọ́, kí ayé rí. Tẹ́ bá dẹ̀ ti ṣe, kẹ́ send fídíò sí Koiki Media, World Media àti Yorùbá Nation Radio TV. Nǹkan tí bàbá wa Bánjí Akíntóyè sọ bẹ́ẹ̀, tí gbogbo wa bá ti ń ṣe bẹ́ẹ̀ lọ, àwa máa bí sí. Àwọn míì, ẹlòmíì ó máa fẹ́ ṣe tiẹ̀ kó tún ga ju ti ẹnì kejì ẹ̀ lọ. Bàbá ṣe ń bí sí, a ní ó máa máa build díẹ̀díẹ̀ títí gbogbo wa fi wá congregate síbì kan tó máa wá di ńlá, tá a máa wá ṣe mega rally ńlá. Àmọ́ kò yé àwọn èèyàn. Àwọn èèyàn fẹ́ ká ṣe bá ti ṣe ṣe tẹ́lẹ̀, kí gbogbo wa kàn já gbúdúgbúdúgbúdú síbì kan lọ́jọ́ kan, tó bá dẹ̀ ti wá di alẹ́, gbogbo wa ti tún padà sílé. Àmọ́ a ní eriwo eléyìí kò pani lára, a ṣẹ̀ tún mobilize ẹnì kankan, èèyàn ṣẹ̀ tún wá owó mọ́tò. Ó lè jáde sílé ẹ, kó gbé flag Yorùbá dání, kó dẹ̀ gbé placard ẹ tó o bá tẹ̀lé ṣe lè bó ṣe cardboard ló lè kọ́ sí, kó dẹ̀ kọ "Yorùbá Nation là ń fẹ́." So ẹ̀yin èèyàn wa, ẹ jáde síta, kẹ́ ṣe àrí ti Ọ̀ṣun State lánàá, èní 17 June 2025. Wales náà làwa náà wà tá a ṣe rally tiwa. Àwọn tó bá ń kọjá náà wá máa rí pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká máa ṣe. A rí àwọn tó lọ pa ní Benue. Ẹ̀gbọ́n mi tó wà níbí ọlọ́, àwọn kan sunkún gbà tó rí kìíní mọ̀kànmọ̀kàn. Kó má wá kan àwa náà. Ó ti wà lẹ́ǹkùlé wa. Wọ́n ti ń pa àwọn ìyá wa, wọ́n pa àwọn ẹ̀gbọ́n wa, àwọn òbí wa. Wọn ò lè lọ sóko mọ́, wọn ò lè dáná, wọn ò lè, ìmí ò tiẹ̀ ríṣẹ́, ìmí ò lè jẹun. So ẹ jáde síta, kẹ́ gbé flag yín, kẹ́ wọ white, èmi náà wọ white. A ní white, ká má sọ pé wọ́n ṣẹ̀ wá tẹ aṣọ. Èmi náà ní Yorùbá Nation tó tẹ logo púpọ̀ sí ẹ. Mo ní white lásán, ẹ wọ̀, kẹ́ dẹ̀ ṣe fídíò yín, kẹ́ dẹ̀ send ẹ̀ sí wa, ká fi hàn gbogbo àgbáyé. Díẹ̀ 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 bẹ́ẹ̀ yẹn ló máa wá ga sí, tí àwọn èèyàn á fi rí pé yes, so àwọn people yìí o, lóòótọ́ ni wọ́n fẹ́ Yorùbá Nation, kì í ṣe pé àhesọ. So ìyẹn jẹ́ nǹkan tí mo lè sọ. Ẹ ṣé ní nǹkan kan tẹ́ fẹ́ sọ?
Rárá.
Ok, ẹ ṣé gan, Ọlọ́run wà pẹ̀lú wa.
Cut.